Mo ti mú mic, mo sì tún tẹ̀lé wọn.
Tẹ̀sí lè dáṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ bọ̀ wọ́n gbà tó ti di wípé ah, àwọn èèyàn ti ń pè ẹ́ sóde, má wulẹ̀ wá mọ́. Ò ti ìwọ náà ti dọ́gà láyà rẹ̀.
Ṣé kí o dẹ̀ ń ṣe pé bóyá ìjà wà ń bẹ̀?
Láàrin mi àtọ̀gá, kò rí bẹ́ẹ̀.
Torí nígbà tí a sọ pé àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ fẹ́ sọ láfẹ́fẹ́.
Ẹ ṣe no tí mò ń sọ nílé ṣe mọ̀ pé àwọn àsìkò kan máa ń wà tó jẹ́ pé àwọn challenges kan wà tí olórin máa ń rí lójú agbo. Kó lọ́ọ́ bá kó sànù. Àti lọ sóde tó jẹ́ pé wọ́n ìjú abáyé náà ti fa generator tó ti ń ṣiṣẹ́ tá a ti ń kọrin lọ, ó sì gbára ìwò. Bẹ́ẹ̀ ni wọ́n sì fàtì.
Generator?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó ti ń ṣiṣẹ́ lọ.
Tó ti ń ṣiṣẹ́ lọ.
Àbóṣù àti oil ni.
Ọ́ìlì kẹ̀. Gbogbo ọgbọ́n la dá, gbogbo kí la ṣe ta la ṣe. So àwọn challenges wọ́n wà, mo ti ń kọrin tó jẹ́ pé ọ̀bọ kan wà níwájú mi, inú ẹ̀ dùn, ó fa gbó báyìí fara tútù tí ó tu báyìí, inú mú mi tó bọ́ sí báyìí. Dọ́kẹ́ta mo tó lajú, wọ́n gbé mi kó lójú àgbo ni sẹ́mọ̀. So àwọn pínpín owó fún band, tí olórin bá wà ní ipò wípé ó sì ń bẹ lọ́rùn lọ́wọ́, kò lè tí ì ní kókó kan
ní ọ̀nà tó ń gbà pín owó.
bẹ́ẹ̀ pé Báyìí ni o, mo sì fẹ́ pín owó. Ìdílé lè band tí mo pè, èló ló fẹ́ gbà? 10,000 lówó mi o. Ṣe kó ti sọ price?
Pé iye tó máa gbà rí o.
ten thousand lówó tòun, ìyẹn onílù tí mo fẹ́ lò, gba 5,000 nínú 10,000.
Sọ pé gba 50%.
Ṣe kó ti gbà? So tí a bá wá pa millions ní stage, balance 5,000 lókù tó máa gbà.
Ah.
Yes.
Yóò sì rọrùn báyẹn.
Yóò máa rọrùn because àdéhùn ti wà. Tí olórin bá ti rọrùn tán, àwọn ká kóra wọn jọ as band, ẹni yìí àfẹ́ ṣiṣẹ́ fún, ok, mo fẹ́ yín kẹ́ ṣiṣẹ́ fún mi. Láàrin àwọn band yẹn gan, èyí tó bá wà dáadáa, tó bá ṣe dáadáa nù wọn, wọ́n lè staff ẹ̀ pé ok, ẹ̀yin mẹ́ta yìí, ẹ máa gba salary.
Stand by.
That is it. Ṣé tó lórí bá sì ń bẹ lọ́run lọ́wọ́, kò sí yẹn o. Ìgbà mi máa ń wà gan, ẹ̀ fún nílùú lówó 5,000, 5,000 tó ti gbà, 5% tó ti gbà nù 10%, ó tún lè má wà. Olórin akáyà sókè báyìí.
Tó ti gba advance.
Ó ti Ó ti gbowó, ẹ ti dáràn tẹ́ ẹ bá rọ́nà àbáyọmí.
Náà lórí pé bóyá à ń pín wò yìí, bó o lẹ ṣe handle àwọn tí máa ń mówó wọn jalè, ibi àti ṣe láti jẹ, àwọn tó máa ń mówó ní band, bó o lẹ ṣe máa ń ṣe, bó o lẹ ṣe handle wọn?
Sẹ́rí, ẹ ṣe. Àkọ́kọ́ náà, olórin dàbí ṣẹ̀wọ̀n striker tó fẹ́ score bọ̀ ẹ́, iwájú lòún wà báyìí. Tí wọ́n bá fún pass, ó fẹ́ score, keeper wà lẹ́yìn pátápátá, òun rí ogun tí ń lọ ní iwájú. Sẹ́rí keeper yẹn ni gbogbo àwọn band tí wọ́n ń wo tí ń lọ lórí stage.
Stage.
Olórin tó fèsì pé àní mo fẹ́ score, that is, ó fẹ́ gbowó lọ́wọ́ Àwọn èèyàn.
Pé mo fẹ́ win ní àti wọn. Torí pàtẹ́ bá gbé wọn débẹ̀, torí wọ́n bá wú torí
Ṣé ṣé wá rí, olórin ò lè kọrin kó tún ló fẹ́ máa wo ẹni tí ń jíwó àbáwọn kan gbowó, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká tẹ́ ní tìkà.
Àmín.
Ṣé tí èèyàn bá ti yan wọn níjà tó dáa, olórin á free mind bó ṣe wà lórí stage yẹn, orin tó fẹ́ kọ tó fẹ́ entice àwọn èèyàn, orin yẹn ni ó wà lẹ́mìí ẹ̀, kò ní wo pé ah ah, ṣé mọ́níjà yóò ti jíwó náà bá tà dáadáa tó dẹ̀ tí wọ́n wò pé ah, àgbà tó lórí. Ìdí ni pé àwọn tí wọ́n wá yẹn nínú àdúgbò yẹn, ẹni tẹ́ wulẹ̀ wò tó ṣe tuálè tẹ́ fún ní nǹkan kan, ẹ lè fún 1,000 tó jẹ́ pé ó lè jẹ́ pé ọdún tó tẹ̀lé lòun náà ti jẹ́ èèyàn ládùúgbò yẹn. Bó ṣe jẹ́ èèyàn yẹn, ó lè wò pé ah, olórin kan wá bí, báwo mo ṣe lè rí ẹ ní àwa olórin òun fi ń lera sí pé ẹ̀já fáwọn ẹni báyìí lówó, ẹ̀já fáwọn ṣé tí wọ́n ẹ tí máa ń sábà rí bùsọ̀jù àwọn mọ́níjà ni, torí ẹ̀ Ọlọ́run ló máa ń yọ wọ́n. Àgbẹ̀ ah, sọmọ olórin ó ti wáyè bí ó ṣe tètè wá bí tí ó ti gbà.
Àti jápa tiẹ̀.
Ṣùgbọ́n ní tí wọ́n bá ẹ̀ ló ọ̀gá àwọn abọ́ọ̀sì ò jẹ́ ká lọ wọn lẹ́gbẹ̀ẹ́ nìkan ẹ̀ dá wọn lò, àbí káwọn kan ti mẹ̀tọ́ wọn pé ẹgbà ẹ̀ má bínú, ẹ bá wọn gbà báyìí bó ṣe mọ̀. Ṣùgbọ́n èèyàn lè gbọ́dọ̀ sọ pé ọmọ àdúgbò ẹ̀ ní ṣe nǹkan fún wọn. Ìdí ni pé ibi tó lọ tó bá bá wọn jà.
Yà, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Gbádùn Ẹ̀mí ẹ̀, ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àlejò wa lórí ètò yín, ètò wa, Àwọn Ojúrí lónìí, òun ni
Muyideen Adisa pé aṣojú Kibla.
Muyideen Alhaji.
Alhaj.
Irọ́ o.
Ẹ̀rọ.
Kí ni ìyàtọ̀ láàrin Alhaji àti Alhaji?
Ẹni tí ò tí ì lọ ó lè pè rẹ̀ ní
Alhaji.
Alhaj.
Ṣùgbọ́n ẹni tó ti lọ, tó ti dé, Irú àwọn Alhaji Wasiu.
Pé Alhaji ni. Alhaji ni.
Ok, Alhaji làwọn. Ok, Alhaji, ooo, ok, ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Alhaji Muyideen Adisa ayé pé aṣojú Màláìkà.
Ok. Ah, ẹ ń gbèrò ẹ̀ láti lọ Mẹ́kà bí?
Lágbára Ọlọ́run, ó wù mí kí n lọ.
Mo gbọ́rọ̀ kan, wọ́n ní Mẹ́kà máa ń pèèyàn, pé tí Mẹ́kà ò bá pèèyàn, Èèyàn ò ní lọ, àbẹ́yìn ò gbúdọ̀ lọ. Ṣé ẹ lè ṣàlàyé àárín yẹn fún mi? Ẹ já tẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ no, ṣe rí, Mọ́kà máa ń pèèyàn. Ṣòtìyé, ẹni tí Mọ́kà bá pè, kódà kó má lówó rárá, yóò rí èèyàn tó ràn.
Ah, tí ò bá lówó rárá.
Kó má rò ó, kódà kan bí ń di olówó, kó máa ṣẹ́ gìtà, ó kàn máa pàdé àánú ni pé, ah, ó wù àkàrà rẹ lọ sí Mẹ́kà.
Á dẹ̀ lọ Mẹ́kà.
Bẹ́ẹ̀.
Ọ̀dà mèmí náà tọrọ ọrú ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run tí Mẹ́kà yín tí ó fi yá ní lílọ ní àkókò tí Ọlọ́run fẹ́, lọ́lá aláhùlà wàlá kúwàtà ìlà abilà alílẹ̀ azim. Jésù Olúwa wa.
Àmín.
Aha, àlejò wa lórí ètò yín, ètò Àwọn Ojúrí lónìí, òun náà ni Ayépé, aṣojú Kíblà. Mo gbọ́ tẹ́ sọ pé aṣojú Kíblà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
A jẹ́ pé ẹ ní nǹkan ṣe pẹ̀lú Alhaji Sule Alao Malaika.
Àtó pọ̀ gan.
Ó yẹ jẹ́ àyẹ̀wò.
Ah. Ó ní kíkọ́ lọ́nà mi ò ń ṣàlàyé tí ìmọ̀ mímọ́ ẹgbà yẹ̀ o, torí tí mo bá ń kọrin mi, àwọn ayé ti mọ̀ pé mi ni wọ́n láyé pé ló ń bẹ̀ níbẹ̀ yẹn o, ẹ má jiyàn nígboro, aṣojú màlálẹ̀.
Aṣojú Màláìka ni.
Bẹ́ẹ̀.
Ok, kó tó di pé a máa wakọ̀ ètò náà lọ, ó ní kinní kan tí mo máa ń ṣe fún àwọn àlejò wa tí a bá ti gbé wa. Ayé pé màmá búra fún yín.
Ìbúra?
Bẹ́ẹ̀ ni, bí ìgbà tí ẹ̀ bá wà ní kóòtù.
Ok, ẹ ṣe ká ẹ.
Ṣe pé kóòtù mi lẹ́wà, kóòtù mi lẹ́wà, kóòtù Kóòtù mi lẹ́wà báyìí.
Bẹ́ẹ̀.
Màá búra fún yín. Ṣé ẹ ti ṣe tán?
Mo ṣe tán.
Ó yẹ máa wí tẹ̀lé mi.
Ok.
Èmi.
Èmi.
Ẹ dárúkọ yín.
Muyideen Adisa yìí pé aṣojú màlá.
Mo jẹ́jẹ̀ẹ́.
Mo jẹ́jẹ́.
Mo ṣèlérí.
Mo ṣèlérí.
Pé gbogbo ohun tí màá sọ lénìí, òótọ́ ọ̀rọ̀ ni, láìsí àfikún tàbí àyọkúrò.
Gbogbo ohun tí màá sọ lénìí, òótọ́ ọ̀rọ̀, láì sáfikún Àbí àyọkúrò.
Kọ́lọ́run kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
Tó nígbà tí a ti búra fún Alhaji Muideen Adisa Ayé pé aṣojú Kíblà, ní báyìí ẹ jẹ́ á kábàrà bo ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè bá a pọ̀tọ̀ fún ẹ lẹ̀ yọ̀yọ̀yọ̀. Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ kú kalẹ̀.
Ọ̀tọ̀ ní ti kán láwùjọ òkúta, tíyọ̀ yàtọ̀ láwùjọ èèpẹ̀. Kànnì Gbádùn Ẹ̀mí Ẹ̀ ọ yàtọ̀ láwùjọ gbogbo àwọn ètò tí ń bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́. Ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà fún ọ, òun náà ni pé má yí kúrò ńbẹ̀ o, ẹ máa gbọ́, ẹ máa tẹ̀lé wa, ẹ share ẹ̀, ẹ like ẹ̀, ẹ subscribe, ẹ wò, ẹ gbádùn ẹ̀mí yín. Ọlátúndé Láwùyí Ògúnníran ló kọ mi. Ẹ máa gbádùn ìkànnì Gbádùn Ẹ̀mí Ẹ̀, ìgbádùn yóò máa jẹ́ tiyín, kò ní fi yín.
Ẹ káàbọ̀ padà. Ẹ ní nǹkan ṣe pẹ̀lú Alhaji Sule Alao Malaika.
Ah, tó pọ̀ gan.
Ó yẹ já wò ní ṣísẹ̀ntẹ̀lé.
Ẹ ṣe rí, tí wọ́n bá ń sọ pé èèyàn gbà fún èèyàn tán, gbogbo ẹ̀mí mi tó fi máwọn ẹbí mi àtàrà mi o, àtọmọ àtìyàwó mi o, màláìkà ni wá láti ilẹ̀.
Malaika.
Bẹ́ẹ̀.
Ah, ibo lẹ fi Alhaji King Dr. Saheed Òṣùpá sí? Ibo lẹ fi Alhaji Wasiu Alabi Ajíbọ́lá Pasuma sí?
Ẹ ṣe rí, Alhaji King Saheed Òṣùpá, àgbáwo làwọn náà. Alhaji Alabi Pasuma, àgbáwo ni wọ́n. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀rọ̀ orin sì ta wà nowadays, oníkálukú lẹ́ni tó tẹ̀lé.
Nkálukú ní ànábì tó ní àwọn sàábé.
Tó láwọn sàábé tó tẹ̀lé. Tó ti yé, ṣe mọ̀ pé orin gbà míì, ẹlòmíì lè wò pé mo gbà fún Màláìkà, kó jẹ́ pé voice tó ń lò Paso ni.
Ó ti contradict ara wọn.
Ṣẹ̀ṣẹ̀ understand? Ṣùgbọ́n nínú pé mo gbà fún tán nígbèsí ayé mi tí mo ti ń bá bọ̀ láti ilẹ̀, ohùn mi kí n máa sọ̀rọ̀ ńlẹ̀ lásán, Màláìkà ni. Tó títí títí Ọlọ́run fi wá sọ pé ok, ìwọ náà wàá ṣe kí ni o, wàá kọrin. Mo bẹ̀rẹ̀ orin mi, kí n tó bẹ̀rẹ̀ orin rárá ni mo ti gbà fún Màlá.
Kẹ́ tó bẹ̀rẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni mo sọ. Tí mi ò bá bù kéré, 99.
Lẹ ti bẹ̀rẹ̀ orin kíkọ.
Bẹ́ẹ̀ nù ni mo ti tẹ̀lé Màláìkà.
Lẹ ti ń tẹ̀lé Màláìkà bọ̀.
Ìgbà yẹn ni Alhaji ṣe recompense. Record orin wọn gbà.
1999.
99 ló jáde. Ṣùgbọ́n ayé mo ti wò pé, ah, bóun yẹn ṣe máa ń kọrin pẹ̀lú ọpọlọ báyìí, mo gbàfẹ́ nìyí.
Alright. Ayé pé tá a bá ń sọ̀rọ̀ nípa orin kíkọ, ní ìdílé bàbá yín, ṣán kọrin bẹ̀?
Ṣé ní ìdílé wa, entertainer ni wa, entertainment wà bẹ́ẹ̀. Bàbá tó bí mi, artist.
Irú artist wo?
Àwọn ilé eré orí ìtàgé.
Ok.
Orí ìtàgé làwọn ń ṣe.
Náà ṣe.
A jẹ́ A jẹ́ pé ilé lẹ ti bá entertainment.
Nígbà tán wà láyé. Bó ṣe rí ni.
Ní ìdílé ìyá yín kọ́?
Ah, kò sí ní tó jọ bẹ́ẹ̀.
Wọn kì í ṣe entertainer. A jẹ́ pé father side lẹ wá lọ.
That's Ẹ̀jẹ̀ bàbá mi.
Tààrà. Kẹ́ nígbà tó jẹ́ pé father side ni ẹ wá lọ, ṣùgbọ́n eré orí ìtàgé náà ń ṣe mẹ́ẹ̀, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò yà sídìí eré orí ìtàgé, tó jẹ́ pé orin lẹ̀yin yà sí?
Ṣe rí, eré orí ìtàgé ni o, orin ni o, àwọn nǹkan yẹn wá látọ̀dọ̀ Ọlọ́run tó dá wa ni. Ẹ understand mo sọ? Ẹlòmíì wà tó yẹ pé bàbá ìlú ló lù tó sì padà dolórin. Ṣẹ̀pẹ̀ nínú ẹ̀ náà láti Ṣùgbọ́n a wò ó pé bàbá ṣe tíátà o, artist ni bàbá, bí ká mú orin jáde látara ọmọ.
Yọ abẹ́.